Ayérayé tó dá ayé àti ọ̀run. Mo ní ẹ bá ń kíra fún ọlọ́lá jùlọ. Ẹ wá bá ń kíra fún ológo jùlọ. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi tó kó gbogbo ayé sí ìkáwọ́ ẹ̀. Ẹ bá ń kíra fún Ọlọ́run tó lọ́kànrin kése. Bàbá mi tó gbé tálákà dìde rèé jókòó pẹ̀lú ọmọ aládé. Mo ní ẹ bá ń kíra fún tó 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 ìbà rẹ ológo àjọbọ. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run tèmi tó lànà lórí òkun pupa. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi tó mú mi jáde nínú àpáta. Mo ní ẹ bá ń kíra fún ọlọ́lá jùlọ, ológo jùlọ, ẹlẹ́wà jùlọ. Ẹ bá ń kíra fún. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń kíra fún bàbá mi. Ah ah, ayérayé ológo jùlọ, ayérayé ẹlẹ́wà jùlọ, Ọlọ́run tó mú omi jáde kúrò nínú àpáta. Bàbá mi, ẹ̀yin náà ni àgbàlagbà oyè. Ẹ̀yin lè lànà lórí òkun pupa. Tá la lè fi yín wé? Ẹgbẹ́ tálákà rèé jókòó pẹ̀lú ọmọ aládé. Ah ah, ah, ẹ̀rù yín mọ̀ tó bá o. Elédùmarè, ṣe jẹ́ ká jọ máa kíra fún bàbá. Arúgbó, arúgbó ọjọ́, ẹni tí a tún wá bá léni tó jẹ́ ká gbé apá wa tó ṣe é gbé, a gbé ẹsẹ̀ wa ó ṣe é gbé. Àà, sí níbi tí wọ́n ti ń fi ẹ̀gbà fún wa lóúnjẹ jẹ. Ẹ rí pé ó tó ká máa kíra fún un lójoojúmọ́. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò lọ́jọ́ tèní, orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́, aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe wọ́ tí ò kọ́ mọ̀. Ẹ sì ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi pàtàkì náà làjọ máa wá ń dé. Ṣé wọ́n rí àlejò mi sájọ sọ̀rọ̀ léni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, wọ́n ti wà nínú ilé agodo wa níbí báyìí. Tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ṣùgbọ́n àsìkò tó tó báyìí, òun náà ni àsìkò fún ọ̀rọ̀ ìgbanímọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóòrè ní. Kí ni àkórí ọ̀rọ̀ tá fi gbára wa nímọ̀ràn léni? Òun náà ni mo pè ní má wàásù ohun tó ò jẹ́. Ẹ pé Ọlátúndé, mo tún ti dé. Má wàásù ohun tí ìwọ fúnra ara rẹ ò kí ń ṣe tàbí tó ò lè ṣe. Ẹ ní ṣá wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ràn láti máa wàásù ohun tá a lè ṣe, ohun tá a jẹ́. Àwọn olóyìnbo ó pé don't preach what you cannot do. Ẹlòmíì á ní, má joyè agbéraga o. Gbogbo agbéraga, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí wọn. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ níṣe ló kápá gan-an. Gbogbo ìhùwàsí rẹ bí ìta gbéraga ni. Ẹlòmíì á pé, mọ́ ya ahun o. Ọlọ́run ò fẹ́ràn ahun o. Ọwọ́ tirẹ̀ bó sì ṣe lẹ̀ mọ́ àpò rẹ̀ rèé gbágbáágbá. Aká gọ́ọ̀mù ni. Ohun tá a lè ṣe, ẹ yé jẹ́ a mọ́ wàásù ẹ̀. Nítorí pé a kàn fi ń fúnra wa ní pàṣán ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa sọ pé, kíní kan, Ọlọ́run kórìíra gbéraga. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tí wọ́n bá bá ìwọ sọ̀rọ̀, ó kọ́kọ́ fojú tẹ́ńbẹ́lú wọn ná. Ó pè ta lélẹ̀, ṣé irú tí ẹ náà ń sọ. Tó bá sì máa sọ̀rọ̀ nígboro, ó máa pé, ẹni bá rara rẹ̀ sílẹ̀ lọ́lọ́run ó gbé ga. Ojú tí ẹ̀ ń rí tó káàkiri. Gbogbo atótónu mi lóòrè ní, òun náà ni pé gbogbo ìwà tá a bá lè wù, òun náà ni ká máa sọ síta. A máa gan ènìyàn. Ara wa là ń gàn. Bí ìwọ bá jẹ́ òpùrọ́, tó o sì máa gbéra rẹ déta tó máa pé ẹ má parọ́ mọ́, ìgbẹ̀yìn òpùrọ́ ò dáa. Táwọn èèyàn ó sì wá máa sà ẹ́ bí èèyàn gidi. Tó sì jẹ́ pé olórí àwọn òpùrọ́ ni ọ́.
Ara rẹ ló ń ṣe, ó ṣe èèyàn. Nítorí àtúbọ̀tán, ẹ dákun, ẹ má jẹ́ ká máa fi ẹnu ara wa sọ ohun tó jẹ́ wípé àwa fúnra wa gan a lè wù níwà. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Ìdídí Ìfẹ́ aláṣàkà tiyín gangan tí ò kọ́ mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Ẹ̀yin ará ilé, tèmi á dùn alárinrin o. Ẹ̀yin ṣà ṣe kíní kan fún mi, ẹ rọra gan pa, ẹ gan pa síbẹ̀ yẹn. Ká jọ ṣe tó tèmi ẹ kó tún dùn kó lárinrin. Ẹ kú ìkàlẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ re, mo sọ pé màá fi ijó, màá fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àlejò mi náà wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Bó ti ẹ jẹ́ tí ìgò ojú yín yìí lásán. Tó bá gbọ́ pa wọ́n, pa wọ́n, pa wọ́n. Ẹ máa lùlù sí bá wọn kí n mọ̀ kọ́ ṣe. Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lónìí pé eré àti àwàdà àti ẹ̀fẹ̀ náà la máa fi ṣe fún wa. Ẹ̀yin ṣà ṣe kíni, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ jẹ gbádùn tèmi. Ẹ ò, ẹ ti rí ojú àlejò mi báyìí. Màá fún wọn ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara tí wọn fún wa. Àlejò mi, ẹ wá bá mi ṣe àfihàn ara yín fún ará ilé.
Mo kí gbogbo ẹ̀yin tó ń wò wá nílé lóko, lẹ́yìn odi àti níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Ọmọ́táyọ̀ Adéjùmọ̀. Mo jẹ́ ọmọ bíbí ìlú Òkùkù ní ìlú Ọ̀ṣun, ní ìjọba ìpínlẹ̀ Odò Ọ̀tìn.
Ẹ̀hẹn. Ẹ sọ pé orúkọ tiyín, Ọmọ́táyọ̀ Adéjùmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó ní orúkọ kan tí gbogbo wa mọ̀ yín sí, ẹ sì rántí sọ fún wa. Tó ọ̀pọ̀lọpọ̀ tó wà nílé gan tó ṣì ń wò yín báyìí bẹ́ẹ̀ sí ní à. Orúkọ tèmi Ọmọ́táyọ̀ Adéjùmọ̀, wọ́n ò tí ì mọ̀ pé ẹ̀yin lẹ jókòó. Ẹ̀hẹn.
Okay, a máa ń pè mí ní Rocky T.
Ah, ẹ́n. Tẹ́ bá ti ń gbọ́, ẹ má tẹ̀ ń jẹ́ ń bẹ̀. Àwọn fẹnu ara wọn sọ fún wa fúnra wa. Rocky T.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, Rocky T yẹn lèmi máa pè lórí ètò lónìí. Nítorí ẹ ni mo ṣe fẹ́ mẹ́nu lọ sí apá abẹ yẹn torí gbogbo àgbáláyé wọ́n máa ń pè yín ní Rocky T o, Rocky T lọ́tùn, Rocky T lósì, Rocky T ọ̀hún. Àwọn náà ni wọ́n wà lórí ètò pẹ̀lú mi lénìí. Ẹ rí pé ẹja ńlá náà ni mo gbé nínú omi lóore òní. Ṣùgbọ́n kó tó tẹ̀ wá di pé èmi ò buyọ̀ já, ẹ jẹ́ fún wọn láǹfààní kí wọ́n ṣe gbogbo àfihàn iṣẹ́ tó máa ń ṣe pátápátá fún wa.
Ah, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ ṣe ń bá bọ̀.
Mo jẹ́ ẹni tí ó ń bá ní gbé orin sínú àwo, sí record. A lè pè ní music producer. So iṣẹ́ tí mo yàn láàyò tí mò ń ṣe gangan nìyẹn.
Ìyẹn.
A tún ń ṣe sound installation, equipment yẹn ni pé bóyá tí a bá rí èèyàn tó fẹ́ ra àwọn eré, àwọn ohun èlò orin, bóyá ohun èlò ìdárayá, a máa ń rà, a dẹ̀ máa ń ṣe installation.
Ohun èlò orin. Orin, ẹ́.
Mi ò mọ orúkọ tí mo lè pè ní Yorùbá.
Ẹ ń bá wọn install ẹ̀ náà ni.
A máa ń ṣe installation.
A ti gbà wọlé bá wọn.
A máa ń ṣe, a máa ń ṣe. So iṣẹ́ tí à ń ṣe lélẹ̀.
Ẹ ń bá wọn, bóyá èèyàn kan fẹ́ ṣe rehearsal studio, wọ́n wá pe Rocky T o.
Rehearsal studio, bẹ́ẹ̀ni.
Ẹ wá bá wa ra gbogbo nǹkan tí a máa fi to rehearsal studio yìí o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n nílé ìjọsìn, wọ́n fẹ́ ra ohun èlò orin, wọ́n fẹ́ ra piano, wọ́n fẹ́ ra drum set, wọ́n fẹ́ ra equalizer àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Piano, wọ́n fẹ́ ra guitar. Àti gbogbo ẹ̀.
Ẹ pé mi gan tí ẹ gbìyànjú. Tẹ bá fẹ́ wá ẹni máa bá yín rà, ẹ tún máa bá yín tutù, ẹ̀yin ni ẹ̀ ń bá wọn ṣe gbogbo eléyìí lẹ́yìn kẹ́ porin pọ̀.
A bá wọn ṣe. Bẹ́ẹ̀ni ma.
Àwọn nǹkan tí ẹ tún máa ń ṣe lélẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Lénìí, a máa gbọ́ nǹkan tó pọ̀ nípa iṣẹ́ à ń porin pọ̀, à ń to ohun èlò orin, à ń ṣe oríṣìíríṣìí. Ṣùgbọ́n Ẹ jẹ́ ń bèèrè báyìí, tí ẹ bára yín nídìí iṣẹ́ à ń porin pọ̀ tí àwọn olóyìnbo ń pè ní music producer, ó ti tó bí ọdún mélòó?
Tá bá ní pé ká wò ní méní ní méjì, á ti máa lọ bí ọdún 11 báyìí.
Ọdún 11.
Ọdún 11 sẹ́yìn.
11 years.
Báyìí. Bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn kíní ó bẹ̀rẹ̀ láti wípé bóyá ẹ mọ̀, bóyá bí kí èèyàn gbé dùùrù, kí èèyàn fà á, kí èèyàn fà á mọ́ra, kí èèyàn wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe beat lórí ẹ̀ nígbà yẹn. So irú gbogbo àwọn nǹkan tó fà á nìyẹn tí ó fi dàbí ẹni pé bóyá pẹ̀lú àsìkò bá ọjọ́ ṣe ń gorí ọjọ́, tí ìgbà ń gorí ìgbà, ó wá di nǹkan tí èèyàn fẹ́ láti máa ṣe. So ẹ mọ̀, ìgbà yẹn ó bẹ̀rẹ̀ like nǹkan tí a lè pè ní nǹkan tí èèyàn fẹ́ràn bí passion.
Pé fẹ́ràn.
So but pẹ̀lú time bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, ó wá di nǹkan tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní pa owó wọlé.
Ẹ kúkú wò pé eléyìí, tá bá kúkú gbajúmọ̀ o, á bẹ̀rẹ̀ sí ní pa owó wọlé.
Díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ni. Owó wọlé.
Ṣé ẹ lọ kẹ́kọ̀ọ́ nípa orin àbí nǹkan kan nílé ìwé gíga ni?
Nítòótọ́ mo lọ sí music school. Mo lọ sí music school nígbà yẹn. So but ẹ mọ̀, tá bá ní pé ká wò fún àwọn oríṣiríṣi ènìyàn, or ká sọ pé majority of àwọn èèyàn tó wà nínú iṣẹ́ orin ńsìn, bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ láti inú choir. So títè mi náà kò yé mi náà sílẹ̀.
Kò yọ yín lẹ̀.
Inú ẹgbẹ́ akọrin láti bẹ̀rẹ̀. So gbogbo àwọn kíní yẹn ó ti wà nínú, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà bá ṣe ń lọ, bá ṣe ń lọ.
Ó bẹ̀rẹ̀ sí ní dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n wá bèèrè eléyìí, nígbà tí ẹ ní ẹ kàn fa dùùrù mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀, ó wá di nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí. Ṣé nígbà tí ẹ fi fà, kó tó di pé ẹ lọ music school bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tẹ́yìn fi fa dùùrù mọ́ra yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa sọ pé, "Ah, ẹnì kankan kọ́ mi ní keyboard, mo kàn mọ́ play." Ṣé bẹ́ẹ̀ ni tọ̀dọ̀ yín náà ṣe rí?
Rárá, kò ń ṣe báyẹn. Nígbà tí mo lọ sí music school nígbà yẹn, ní ọdún 2000.
Year 2000.
Year 2000.
Year 2000. Ìyẹn mọ̀ ti di 20 ọdún lénìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ní year 2000. So ibi tí mo ti lọ kọ́ music nígbà yẹn, ibẹ̀ ni wọ́n ti kọ́ wa ní bí a ṣe máa ń tẹ dùùrù. À ń pè ibẹ̀ yẹn ní Amen Melody Band. Ọ̀gá wa nígbà yẹn jẹ́ Evangelist O. Ọlọ́runtọ́lá. So àwọn náà kọ́ wa ní bí a ṣe ń lu dùùrù.
Àwọn náà ń wò yín báyìí, wọ́n ń wo kan lára àwọn ọmọ wọn.
Mo mọ̀ pé àwọn náà máa wò wá báyìí.
Lénìí.
Inú wọn dẹ̀ máa dùn wípé lára àwọn product àwọn lélẹ̀. So àwọn náà kọ́ wa ní nǹkan tó ń pè ní rudiment of music, theory of music àti bí a ṣe ń lu dùùrù kankan nígbà yẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ẹ jẹ́ kí èmi wá padà díẹ̀ sí àsìkò tí ẹ fẹ́ mú iṣẹ́ ká máa porin pọ̀ lọ́kùnkúndùn. Kí ló sún yín sí gangan?
Ẹ ṣé mà. Nǹkan tó sún mi sí kò kọjá wípé ní gẹ́gẹ́ bí mo ṣe sọ pé bí a ṣe máa ń gbé dùùrù mọ́ra pé ká ṣe beat, ká ṣe màkúsà. Mo rántí nígbà yẹn, nígbà tí mo wà ní school ní Yaba Tech nígbà yẹn, ó ní ọ̀rẹ́ mi kan tí ó máa ń pè mí wípé kí n wá play fún àwọn ní fellowship wọn nígbà yẹn. So tí mo bá ti dé bẹ̀, bóyá kán tó bẹ̀rẹ̀ fellowship àbí tí wọ́n bá ti parí, èmi máa kàn gbé dùùrù, màá kàn bẹ̀rẹ̀ sí ní máa sequence orin, màá sequence beats orin. So ìgbà yẹn ó máa ń pè mí ní Sequence. Sequence ló máa ń pè mí. Mo sure pé tóun náà bá rí fídíò yìí nísìnyí, tó bá ń wò wá báyìí nísìnyí, á máa rẹ́rìn. So Sequence, Sequence yẹn, èmi kàn máa fi ń ṣeré nígbà yẹn pé Sequence kankan. So but as time goes by, a parí, ìgbà tá a parí school nígbà yẹn, mo wà nílé. So but àmọ́ mo máa ń rò pé tí mo bá gbọ́ orin kan lórí rédíò, mo máa ń wò pé, ah, orin yìí bí wọ́n ṣe kọ orin yìí, bóyá báyìí báyìí ló ṣe yẹ kán kọ, kò yẹ kán kọ báyìí.
Kò yẹ kán kọ báyìí.
Pé tí wọ́n bá ṣe lè ṣe báyìí, bóyá tí wọ́n bá lè yọ eléyìí kúrò níbẹ̀, á tún dá sí. So ibi tí mo ti máa ń ro gbogbo àwọn nǹkan báyẹn, ó wá ní ọ̀rẹ́ kan tí mo ní tó wá sọ fún mi pé, ah, nǹkan tó ń sọ yìí, iṣẹ́ àwọn music producer ni nǹkan kan. Mo ní music producer. So ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ understand pé Iṣẹ́ tí àwọn music producer máa ń ṣe, òun lélẹ̀.
Pé
So ó wá, ìgbà yẹn ó ti wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti wá wù mí láti ṣe, láti ṣe dáadáa nígbà yẹn.
Láti ṣe.
So ó wá kú bí mo ṣe máa Bí mo ṣe máa bẹ̀rẹ̀, bí mo ṣe máa kọ́ iṣẹ́ yẹn, bí mo ṣe máa meet èèyàn tó máa kọ́ mi nǹkan kan.
Bí ṣe máa bẹ̀rẹ̀.
So pẹ̀lú time ṣá, mo wá meet ọ̀rẹ́ mi kan tá jọ jáde ní secondary school.
Ẹ ní sùúrù, ẹ ò, ẹ meet ọ̀rẹ́ yín kan tí ẹ jọ jáde ní ilé ìwé gíga ti secondary school. Nítorí mo fẹ́ kí ẹ farabalẹ̀ sọ ìtàn yẹn fún wa dáadáa bẹ́ẹ̀ ń ṣe di gbajúgbajà producer, àpòrìnpọ̀ bí Yorùbá ṣe máa pè é nìyẹn. Ṣùgbọ́n àwa fẹ́ lọ dé òkè lọ́hùn sí, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó? Ó ṣe é ṣe kó jẹ́ lára àwọn orin tó jẹ́ pé ẹ̀yin náà ti pòpọ̀ ṣùgbọ́n tó ti wà nínú fọ́nrán àgbéléwò.
Ẹ jẹ́ ká wo Ore Ọ̀fẹ́.
Ore Ọ̀fẹ́.
Láti ọ̀dọ̀ Ọlá Ọ̀nàbàjọ.
Ó dáa. Àlejò mi wọ́n sọ pé ká lọ wo orin Ore Ọ̀fẹ́ láti ọwọ́ atọ́kùn yín gangan. Ọmọ ẹyọ kan bí igba ọmọ, bí 1 million. Ẹ wo ká fi fi ẹsẹ̀ rajó nílé tí a bá fi máa padà dé. Ẹ má gbàgbé, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin, iṣẹ́ àpòrìnpọ̀, music producer lọ́kùnkúndùn, bọ́n ṣe mú lọ́kùnkúndùn. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Níbi tí àlejò mi is Rockit Production. Àwọn náà lájọ wà lórí ètò lórí ẹni àlejò mi kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Èmi ṣe yín lálejò. Ẹ má sọ pé nígbà tí mo wá bá Ọlá ní Kaftan Television Yorùbá o, ọmọ wa náà dẹ̀ ni o, àǹtí wa náà sì ni o. Kò ṣe mí ní àlejò. Mo ṣe yín ní àlejò. Ẹ fẹ́ mú nǹkan àlejò. Àbí ká sì máa sọ̀rọ̀ níṣó.
Ká sì máa bí ètò lọ síwájú.
Àlejò mi ní ká sì máa sọ̀rọ̀ lọ síwájú. Kó tó di pé a lọ sílé agbára, ẹ ń sọ bí iṣẹ́ music producer bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín. Ká tẹ̀síwájú.
Bí mo ṣe ń bá bọ̀, mo wá pàdé ọ̀rẹ́ mi tí a jọ jáde ní ilé ìwé girama nígbà yẹn.
Ilé ìwé girama.
À ń pè orúkọ ẹ̀ ń jẹ́ Tọ́pẹ́ Lisa. Àwọn èèyàn mọ̀ sí Malam T Bass, 'cause ó máa ń play bass guitar.
Guitar.
Ó dẹ̀ good dáadáa. So òun ló kọ́ mi ní iṣẹ́ production yẹn. Òun ló kọ́ mi. So lẹ́yìn tí ó kọ́ mi tán, èmi náà bẹ̀rẹ̀ sí ní,
Ẹ ń ṣe díẹ̀
mo bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ díẹ̀, títí tó fi dé ibi tí Ọlọ́run rán wa lọ́wọ́ dé lénìí.
Lọ́wọ́ dé Lénìí.
Bẹ́ẹ̀ni, so gbogbo ògo fún Olúwa.
Fún Olúwa.
Àmọ́ nítòótọ́, Olúwa náà ṣe máa rán àwọn èèyàn sí láti
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nígbà tí Ọlọ́run ní bọ́lẹ̀ látòkè Láti wá sọ pé Rockit o, ó yá jókòó, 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 jẹ́ nǹkan ní bó ṣe mọ̀ pò orin pọ̀.
Bẹ́ẹ̀ni, tí ò ní bọ́lẹ̀ látòkè. So irú èèyàn, irúfẹ́ àwọn èèyàn báyẹn ni Ọlọ́run rán. Irú Tọ́pẹ́ yẹn Ọlọ́run rán sí mi láti kọ́ mi ní iṣẹ́ tí ó sọ mí di èèyàn tí mo wà, tí mo di lénìí.
Tó sọ yín di ẹni tí ẹ dé lénìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A sì tún máa tẹ̀síwájú níbi àdúgbò iṣẹ́ tí ẹ̀ ń ṣe yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bèèrè báyìí, láti bí ọdún 11 tí ẹ ti wá wà nídìí iṣẹ́ music producer yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó dàbí àdojúkọ nídìí iṣẹ́ yìí?
Àkọ́kọ́, ohun tí àkọ́kọ́ bá pàdé ni wípé, bóyá kí n sọ pé nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, gbogbo àwọn èèyàn tó dàbí ẹni pé bóyá wọ́n mọ̀ wá, or ká sọ pé bóyá àwọn tí a fẹ́ gbìyànjú láti bá ṣiṣẹ́, wọ́n wò wá gẹ́gẹ́ bí èèyàn tó kéré. Torí pé a tí lórúkọ nígbà yẹn.
Ẹ tí lórúkọ.
Nígbà yẹn a lè máa sọ pé irú àwọn ẹ̀gbọ́n wa Wọlé Òní, irú àwọn Flow Rocker, irú àwọn ẹ̀gbọ́n wa Cobhams, ẹ mọ̀, irú àwọn yẹn náà ti ní orúkọ tó jẹ́ pé tí ẹ bá mú orúkọ wọn dé ibi kankan pé, iṣẹ́ yìí ẹni tó ṣe lélẹ̀, iṣẹ́ yẹn máa ní value lójú àwọn èèyàn.
Dé ibi kan. A ní kìmí.
A ní kìmí dáadáa, ẹhẹn, lójú àwọn ènìyàn. So nígbà yẹn ó dàbí ẹni wípé bóyá a lórúkọ. So ìyẹn jẹ́ kí a ní ìdojúkọ sẹ́yìn díẹ̀ nígbà yẹn. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ọjọ́ ṣe ń lọ sí.
Tọ́jọ́ ń gorí ọjọ́.
Ọlọ́run, tọ́jọ́ ń gorí ọjọ́, Ọlọ́run fún wa ní, àwa náà tí ń lórúkọ díẹ̀ díẹ̀ díẹ̀, oore ọ̀fẹ́ láti máa lórúkọ títí wa.
Ó ní oore ọ̀fẹ́ láti ní oore ọkọ̀ tiyín.
So ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìkejì ni wípé mo gbàgbọ́ wípé kò sí iṣẹ́ kí iṣẹ́ tí èèyàn fẹ́ ṣe ní orílẹ̀-èdè yìí tí
Kò ní àdojúkọ.
Kò ní àdojúkọ. Àti wípé kò sí iṣẹ́ tí èèyàn fẹ́ ṣe ní orílẹ̀-èdè yìí tó jẹ́ pé a nílò iná mọ̀nàmọ́ná. So iná mọ̀nàmọ́ná ó jẹ́ ìkan lára àwọn ohun gbòógì wàhálà tí iṣẹ́ wa ní.
Tó nílò.
Kò dẹ̀ kí ń ṣe èmi nìkan.
Bẹ́ẹ̀ni.
Mò ń sọ̀rọ̀ on behalf of gbogbo àwọn tí a jọ ń ṣiṣẹ́ tó jẹ́ pé a ní irú problem báyìí. Ẹ mọ̀, ẹlòmíì á wò pé, ah, ìgbà tóun bá tó repo sí gen, tóun bá ṣe gbá, kí ló fẹ́ kù? Kí ló ní, èló ní client fẹ́ san?
Ló fẹ́ kù?
So iná mọ̀nàmọ́ná ó jẹ́ problem kan ta ní. Then third one ni wípé èmi jẹ́ èèyàn kan tí ó fẹ́ kí a ní ẹgbẹ́
À ń porin pọ̀.
Yes, ká pè ní Association of Producers.
Music producers.
Because a nílò
One voice.
One voice. A dẹ̀ nílò rules and regulation tó máa ní láti govern wa. Because wọ́n ní pé ìlú tí kò bá sí ẹ̀ṣẹ̀ ò sí.
Sí ìlú tí ò sófin, Ẹ̀ṣẹ̀ ò sí.
So mo lérò wípé ó yẹ ká ní umbrella kan tó máa pa wá pọ̀, tó máa govern wa gẹ́gẹ́ bí a ṣe ní fún àwọn olórin, bá ṣe ní fún àwọn PMAN, àwọn eléré orí ìtàgé, àwọn PMAN, àwọn Fogman and the rest of them.
Fún àwọn eléré orí ìtàgé gbogbo.
So mo lérò pé ó yẹ ká ní fún àwọn music producers náà, so that àwọn tó bá ń bọ̀ lẹ́yìn, àwọn náà máa mọ bí ó ṣe yẹ ká ṣe máa ṣe ètò, bó ṣe yẹ kó máa lọ.
Bó ṣe yẹ kó máa lọ. Ó dàbí àwọn nǹkan tó ti dàbí àdojúkọ lọ́dọ̀ tí yín láti bí ọdún 11 tẹ́ ti wà nídìí iṣẹ́ à ń porin pọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí mo ti ẹ̀ rán mú, tí mo rán mú nínú gbogbo ìtẹ̀sán ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná yìí. Ah, kò sí ẹni tó fẹ́ ṣe iṣẹ́ kan ká tẹ̀ kúrò ní pé ẹ̀yin ti producer nìkan. Kò sí ẹni tó máa ṣe iṣẹ́ kan ní agbègbè ìlú ta wà yìí tí a ní nílò iná mọ̀nàmọ́ná.
Bẹ́ẹ̀ni.
Káwọn ìjọba gan tí ẹ jọ kó ṣàánú wa lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná yìí. Ó dàbí ìgbà tí a ní ewé ńlẹ̀, a sì ń fi ọwọ́ kó imí. Òun ni ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná jẹ́ nílùú wa. Ọlọ́run á túbọ̀ ṣàánú wa. A sì máa ran ẹ̀yin náà lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Àbí kí èmi tí ẹ bèèrè eléyìí pé nígbà tí iná mọ̀nàmọ́ná tí ò wá dúró dédé, kí ni àwọn nǹkan tó bóyá bí àkùdé àbí nǹkan tó ti ṣe fún irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Bí kò ṣe sí iná mọ̀nàmọ́ná, a sì rí wípé alternative tó wà fún iná mọ̀nàmọ́ná, òun náà ni generator.
Náà lẹ ń lò.
So generator dẹ̀ lé léyìí tí a bá ní wí ká wò, ó ń fa nǹkan tí òyìnbó ń pè ní noise pollution tí kò da fún agbègbè. And kò dẹ̀ kí ń ṣe pé noise pollution nìkan náà ló tún cause, ó tún ń fa environmental hazard because àwọn carbon tí ó ń burn láti ara generator yẹn, a tún gbé, a tún mí, a tún mí, à ń fà sí mú tí kò da fún ara wa.
Ń fà sí mú padà. Ara wa.
So and then the other option tó tún wà is solar. Àmọ́ tí a bá ní pé ká wò, ẹni mélòó ló lè ra solar?
So ó tún wọ́n gegege.
Ó tún wọ́n. So kí Ọlọ́run kí ó ṣàánú wa ní
Ọlọ́run á máa ṣàánú wa. Lágbára Ọlọ́run. Àlejò mi, ní ìdí iṣẹ́ orin, ìdí iṣẹ́ ká porin pọ̀ tí ẹ̀ ń ṣe yìí, ẹ̀yin tún máa ń bá àwọn èèyàn lọ kọrin. Ẹ tún máa ń bá àwọn èèyàn, ẹ tún máa ń kọ́ àwọn èèyàn lórin. Kí lẹ tún ṣe dé àdúgbò bíbẹ̀ yẹn?
Ṣé rí, nígbà míì, ẹlòmíì lè mú orin wá sí inú studio láti wá kọ. Àmọ́ kò ń ṣe gbogbo èèyàn tí ó ń mú orin wá sí studio ni wọ́n mọ bí orin yẹn gan ṣe rí.
Wọ́n ò lè define orin yẹn. So responsibility àwa ni láti define orin yẹn wípé okay, bí orin yẹn ṣe rí lélẹ̀. Because ní tí n bá ní kí n wò ní ọ̀dọ̀ tèmi, nǹkan tí èmi máa ń ṣe tí wọ́n bá ti fún mi ní orin, tí wọ́n bá ti mú orin wá láti wá ṣe ni pé mo máa ń kọ́kọ́ fi ara mi sínú orin yẹn náà. Màá kọ́kọ́ wò pé tó bá jẹ́ pé èmi ni mo ní orin yìí, báwo ni mo ṣe fẹ́ kó dùn?
Báwo ni màá ṣe kọ́?
Báwo ni mo ṣe fẹ́ kó kọ? So ìdí nìyẹn tó fi jẹ́ wípé interpretation orin yẹn, ọwọ́ àwa tá jẹ́ music producer, ọwọ́ wa òun ló pọ̀ jù sí. So and then tí a bá ní pé ká tún wò, a máa rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jáde lẹ́nu jọ́ mẹ́ta, tí wọ́n àwọn náà ń try láti ṣe iṣẹ́ music producer.
Producer.
Ẹlòmíì ò dẹ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n ń pè ní music production yìí ó dẹ̀ gùn gan.
Ó gùn.
Ẹlòmíì rò pé bóyá ká kàn ti gbé laptop, tá bá ti ṣe pàpà popo pàpà kókó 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 shakers, tá bá ti ju ẹgbẹ́ conga, ó ti di, a bá ti ṣe beat, a ti produce nìyẹn.
Kó ṣá ṣe tata
Rárá, kò rí bẹ́ẹ̀.
Rárá. Ẹ ṣe àwò.
Kò rí bẹ́ẹ̀. Ìdí ni wípé tí a bá ní pé ká wò dáadáa, tí a bá lọ sí àwọn tó fi iṣẹ́, àwọn tó mú iṣẹ́ yìí wá sí ìlú yìí, that is ní Western world, láwọn America, báwọn ṣe ń ṣe iṣẹ́ ó yàtọ̀ sí titi wa. Ìdí ni wípé nǹkan táwọn ń pè ní music production yìí, wọ́n máa là kó yé yín dáadáa wípé okay o, èèyàn tó máa jókòó, tó máa mú conga kan, tó máa gbá pọ̀ mọ́ kick àti snare kankan tó sequence beat yẹn, wọ́n máa pè fún yín ní pé engineer. Ọ̀tọ̀ lẹni tó máa ṣe beat, ọ̀tọ̀ lẹni tí ó máa wá wá sínú studio tó máa ní pé okay, ó yá, ẹ kọ orin yìí jáde, mo fẹ́ gbọ́ bó ṣe rí.
Ẹ kọ orin.
Aha. So ọ̀tọ̀ ni ẹni tó máa Vocal instructor.
Ìyẹn á dàbí vocal instructor.
In fact, ṣé rí ẹni tí ó wá tí kò mọ̀, ó kàn lè gbọ́ beat, tó kàn lè, ó kàn tún gbọ́ orin, ó kàn ní ó yá, ẹ kọ orin yìí, ẹ kọ báyìí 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 báyìí. Òun gangan gan ni music producer. So but ọ̀tọ̀ tún ni èèyàn tí ó tún máa wá at the end of the day, tí ẹni tó ṣe beat tó ti lọ, tí producer, ẹni tó instruct wọn bọ́n ṣe máa ṣe, ìyẹn ti lọ.
Ti lọ.
Ọ̀tọ̀ tún ni èèyàn tó máa jókòó tí tó máa ní pé okay, ó yá, eléyìí ti loud jù, ẹ jẹ́ ká gbélé wálẹ̀, ẹ jẹ́ ká mix ẹ̀.
Ẹ jẹ́ ká yílẹ̀.
So ìyẹn ni mix engineer. Aha. So ọ̀tọ̀ dẹ̀ tún ni èèyàn tó jẹ́ pé tó bá ti Wọ́n á tún padà wá master.
Wọ́n tún padà wá master.
So àwọn ẹlòmíì ò mọ̀ wípé ó pọ̀ gan.
Ó pọ̀ gan.
So wọ́n, àwọn irú àwọn tó ń bọ̀ lẹ́yìn wá ń sìn wọ́n, àwọn kan ti rò pé bóyá tó bá ti jókòó, tó bá ti gbé gbogbo ẹ̀ka tó ṣe kékékékékékó, tó ní pé ìwọ ló ṣe beat. Ẹni tó ṣe beat, ó ti tán.
Kẹ́dẹ̀ fàṣì.
Ó fi pé so wọ́n mọ̀ wípé iṣẹ́ yẹn ó gbòòrò. So gbogbo àwọn irú nǹkan báyẹn la nílò láti jẹ́ kí wọ́n mọ̀. A nílò láti jẹ́ kí wọ́n mọ gbogbo bí iṣẹ́ yẹn ṣe ń lọ. Kò ń ṣe wípé bóyá wà á kàn gbé laptop lásán. Ẹlòmíì ò tí è mọ̀ do re mi fa sol la si do, kò mọ̀ nǹkan kan. But títí ẹ ní pé tó bá ti ṣe kókó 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 kókó, òun ti di music producer nìyẹn.
Ti di music producer.
Kò kì í ṣe bẹ́ẹ̀. Torí ẹ ni mo ṣe ní pé mo wà lára àwọn tí ó ń try láti, àbí tó ń gbìyànjú láti ní pé a ní umbrella kan, association kan tó jẹ́ pé ó ń govern wa, tá máa fi lè mọ̀ wípé okay o, a máa fi lè ní rules and regulation pé okay, nǹkan báì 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 báì.
Association. Regulation. Ìwọ tó bá tiẹ̀ máa di music producer gan, o gbọ́dọ̀ mọ ilé, o gbọ́dọ̀ mọ ilé.
O gbọ́dọ̀ mọ ẹgbẹ́ ni.
Kí ìwọ tiẹ̀ tó lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tiwa, o gbọ́dọ̀ ti ní eléyìí, o gbọ́dọ̀ ti ní eléyìí.
Ẹgbẹ́ tiwa, exactly. Bó ṣe rí nìyẹn mà.
Nǹkan tó máa tiẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ kó tẹ̀síwájú. Àlejò mi, ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ. Nítorí tí a bá padà dé, ẹ sì máa sọ fún àwọn èèyàn bí ẹ ṣe ń dàgbà sí fúnra yín, bí ẹ ṣe ń equip ara yín láti dàgbà sí kí àwọn èèyàn kan lè tún kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Ṣùgbọ́n a fẹ́ sáré dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tún lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká wo Ire láti ọwọ́ Yétúndé Ọbánlá.
Ire. Láti ọwọ́ Yétúndé Ọbánlá. Àlejò mi ní ẹ ká lọ wo Ire láti ọwọ́ Yétúndé Ọbánlá ká fi ẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, èmi àti àlejò mi is Rockitis Production. Àwọn náà la sì jọ wà lórí ètò tá a jọ ń jíròrò láàárọ̀ èní. Gbogbo nǹkan tí ẹ sì fẹ́ mọ̀ nípa wọn, òun gan ni Ọlọ́run ti ń ràn èmi lọ́wọ́ láti máa tú bọ́ọ̀tà ní ikùn wọn. Kó tẹ̀ tó di pé màá lọ sí ibi eléyìí tí mo ṣèlérí fún wa, kó tó di pé a lọ sílé agbára, wípé wọ́n máa sọ bí wọ́n ṣe ń dàgbà sókè, àwọn nǹkan tí wọ́n ń ṣe táwọn náà fi ń ran ara wọn lọ́wọ́ láti má jẹ́ local champion kalẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ bèèrè eléyìí, àlejò mi. Ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀. Ṣé ń gbádùn ara yín? Ṣé ẹ mu tíì wà nísìn?
Bẹ́ẹ̀ni ma.
Nígbà tẹ́ni ẹ tí ì ṣetán àti mú lẹ́ẹ̀kan. Ẹ má jẹ́ kí àwọn fan yín kan sọ pé Ọlá, ah, oh God. Ẹ ǹlẹ́, ẹ mu tíì dáadáa nítorí ìbéèrè tí mo fẹ́ bèèrè léyìí yóò ní kí mi o.
Ah, kò sí wàhálà. Ẹ má jẹ́ ká da gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, ká rọra máa ṣe.
Mr. Rockity.
Yes, ma.
Ṣé irun tẹ̀ dì, ṣé identity ni àbí bò? Ah, ẹ ti rí pé mo ní kí ẹ mu tíì dáadáa.
Okay, ìbéèrè ńlá lẹ béèrè.
Mhm, ṣé àgbọ̀.
Ìbéèrè ńlá lẹ béèrè. Màá dẹ̀ sọ.
Ẹ sọ.
Màá sọ.
Ẹ sọ ká gbọ́. Ẹ sọ.
Bó tilẹ̀ jẹ́ wípé mi ò plan láti sọ báyìí.
Láti sọ, ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín náà ní, ah, ẹ wo Rocky T.
But màá sọ torí pé ẹ ti béèrè. Ohun tó fa irun yìí, kò ń ṣe wípé bóyá mo kàn dì nítorí pé mo fẹ́ fi brand ara mi àbí nǹkan. Ní ọdún tó kọjá lọ, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ó jẹ́ kí n lose ìyá mi. Mo lose ìyá mi.
Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn.
Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Màmá mi nígbà tí wọ́n wà nílé ayé, wọ́n jẹ́ èèyàn tí ó ní irun gan. In fact, irun jẹ́ ìkan ohun kan tí mo máa ń wò lára wọn tí inú mi máa fi ń dùn. Because Ọlọ́run bless wọn, wọ́n ní irun gan.
Irun.
Nǹkan tó dẹ̀ fa ikú wọn, òun ní àìsàn jẹjẹrẹ. Kí Ọlọ́run kí ó ṣọ́ wa.
Ó máa ṣọ́ wa.
So nígbà tí ó dàbí ẹni wípé àìsàn yẹn wọ̀ wọ́n lára. Ẹ mọ̀, èèyàn tó bá ní àìsàn jẹjẹrẹ, ó máa ní stage ibìkan tó dé stage 1, 2, 3, 4. So ó ti wọ bí stage kẹta nígbà yẹn. So irun wọn bẹ̀rẹ̀ sí ní fall. Irun wọn bẹ̀rẹ̀ sí ní fall.
Ó ń já.
Ó ń já. So ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment, tí wọ́n bẹ̀rẹ̀ chemotherapy nígbà yẹn, chemo yẹn ó jẹ́ kí wọ́n fá gbogbo irun wọn. Débi débi pé ìgbà tí mo lọ kí wọn, mo rí wọn. In fact, nǹkan tó pani lẹ́kún ni. So ó dùn mí lọ́pọ̀lọ́pọ̀ wípé títí tó fi dìgbà tí wọ́n fi kú náà, wọ́n ò ní àǹfààní láti grow irun yẹn padà. So nínú ọkàn tèmi, èmi wá sọ wípé fún ọdún kan, mi ò ní fi abẹ kan irun mi nítorí titi wọn. Kò yé ọ̀pọ̀lọpọ̀. Alongside, a ti fìgbà kan ṣe tó jẹ́ pé a ṣe dread kankan. Àwọn èèyàn ò mọ̀ wípé nǹkan tó wà nídìí ẹ̀ lélẹ̀ because irun yẹn pọ̀, ó ti ń pọ̀, so mi ò kàn lè máa gbé káàkiri báyẹn. So wọ́n ní pé okay, bóyá kí n dread ẹ̀, mo dẹ̀ dread ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé Rocky T ń ṣe guy ni.
Wọ́n á sọ pé ó ń ṣe guy.
Ó sì wá rẹwà o.
Wọ́n sọ pé mo ń ṣe guy nǹkan kan, but kò yé àwọn èèyàn wípé ìdí tó fà tí mo fi fi irun yẹn sílẹ̀ nìyẹn. So after ìgbà tí mo dread ẹ̀ díẹ̀ later on, mo tún ní pé okay, irun yẹn ti pọ̀ gan. Ẹ jẹ́ bóyá kí n try kí n Ló fi dàbí ẹni pé bóyá mo dì báyìí.
Kẹ́ ẹ máa dì. Kẹ́ fi lè mú ìlérí yín ṣẹ.
Mo ní oríṣiríṣi àwọn èèyàn tó ń pè mí pé, "À, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?" In fact, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ti mọ̀ mí sẹ́yìn pé, "À, ọmọ yìí ṣé kò ń ṣe pé
ó ti wọnú ayé."
But èmi nìkan ló yé. Àmọ́ nítorí pé ẹ ti béèrè lénìí, nǹkan tó fà tó fi dàbí ẹni pé
Èmi ò wá rí kí ọkùnrin di irun bẹ́ẹ̀ ṣe dì í. Irú ẹ̀yin tí ẹ̀ ń ṣe irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe, èmi ò rí gẹ́gẹ́ bí òun wọnú ayé. Àbí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ní bó ṣe máa ń gbé iṣẹ́ tiẹ̀ lárugẹ. Tẹ́ bá wo àwọn tó ń kọrin káàkiri, ẹlòmíì á dirun, ó lè jẹ́ ọkùnrin, ẹlòmíì á ṣe oríṣiríṣi nǹkan nítorí pé iṣẹ́ tó ń ṣe Náà ni. Ẹ o, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ mọ ìdí tí Rocky T fi ń ṣe irun, ẹ sì ti wá mọ̀ léni báyìí, ẹ̀mí ti tì mí, ẹ pé ẹ̀mí bí ẹ̀mí ń tì mí fẹ́ pé ẹ̀mí sọ mí lẹ̀, ẹ̀mí ò ní ẹ̀. Ẹ ò, ìbéèrè tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ Rocky T, èmi tí ń bá yín béèrè. Ẹ jẹ́ kí n béèrè báyìí, Rocky T. Báwo lẹ ṣe ń dàgbà sí? Kí ni àwọn nǹkan tí ẹ máa ń ṣe tí ó fi gbé yín kúrò ní ìpele tí ẹ wà ní ọdún 11 sẹ́yìn, tí ẹ fi wà níbi tí ẹ wà yìí, tí ẹ̀yin náà lè máa tọ́ka sí àwọn olórin ńlá, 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 ńlá tí wọ́n wá ń darapọ̀ mọ́ yín nísìn láti máa bá yín ṣiṣẹ́?
Wọ́n ní, mi ò mọ̀ bí mo ṣe lè pa kò ń ṣòwe ṣá. Àmọ́ níjọ́ tí èèyàn bá ti dúró láti máa máa learn, ìjọ́ yẹn ló kú, ló lẹ́ni yẹn ti kú.
Ti kú.
So there is always a time fún èèyàn láti máa develop. Even gan èèyàn tó ní PhD, ó sì ń gba research lọ, torí pé ó sì ń learn, ó sì ń kọ́ nǹkan míì. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí a ṣe wà yìí, a dúró. Ojoojúmọ́ là ń learn sí. Bí mo ṣe wà yìí, ó ní online school tí mo wà, tí mò ń kọ́ nípa production yìí more, tí mò ń kọ́ nípa ẹ̀ more. Then mo dẹ̀ tún ń darapọ̀ mọ́ oríṣiríṣi àwọn èèyàn, irúfẹ́ àwọn èèyàn tí mo mọ̀ pé wọ́n ní òye jù mí lọ nínú iṣẹ́ yìí. So mò ń darapọ̀ mọ́ wọn. So àjọ ń, àwọn tún ń kọ́ mi ní nǹkan mìí sí, Nǹkan tí mi ò mọ̀ sí.
Àwọn nǹkan tí ẹ tún mọ̀. A ti ẹ̀ gbọ́ pé ẹ dé ọ̀dọ̀ ọ̀gá mi, Cobhams ní àwọn àsìkò ìgbà kan tí ẹ sì jọ ṣe àwọn iṣẹ́ papọ̀ papọ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti ń ṣe iṣẹ́ kan, tí wọ́n bá sì ti ṣe débì kan, wọ́n á ti gbàgbọ́ pé àwọn ti mọ̀ tán nídìí iṣẹ́ yẹn. Ọ̀rọ̀ rẹ, gbogbo ẹ̀yin tẹ wà nílé, àlejò mi sọ wípé ìjọ́ tí èèyàn bá ti dẹ́kun láti máa kọ́ ẹ̀kọ́, onítọ̀hún ti di òkú náà nìyẹn. A ní dòkú lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan kí nǹkan tí a bá ń ṣe pátápátá, ká máa gbìyànjú láti tún máa mọ̀ sí nídìí gbogbo nǹkan yẹn. Ẹ̀yin tí ẹ wá ń bá àwọn olórin tó pọ̀, orí tútù, orí gbígbẹ, orí ọ̀fọ̀rọ̀. Báwo lẹ ṣe ń ṣe tí gbogbo ẹ̀ sì fi ń dán ní mọ̀rànmọ́rán?
Ṣé rí iṣẹ́ wa just like any other job. A máa need láti understand everybody, oníkálukú, irúfẹ́ èèyàn. Bí irúfẹ́ èèyàn bí A bó ṣe rí, ó yàtọ̀ sí ti B, ó yàtọ̀ sí ti D.
Bó ṣe rí.
So oníkálukú lèèyàn ti máa mọ irúfẹ́ èèyàn tó jẹ́.
Tí wọ́n jẹ́.
Èèyàn tí tó bá dẹ̀ jẹ́ wípé bóyá o ò mọ irú bẹ́ẹ̀ ni yìí ṣe jẹ́, àkọ́kọ́ tí ẹ bá kọ́kọ́ mọra yín, tí ẹ bá kọ́kọ́ ríra yín, ẹ ti máa mọ̀, wà á ti máa ṣe studies nípa ẹ̀ pé okay o, wà á ṣe psychological studies about that person pé okay, bẹ́ẹ̀ ni yìí ṣe rí lélẹ̀.
Psychology.
So once tí èèyàn bá ti mọ̀ pé bẹ́ẹ̀ ni yìí ṣe rí lélẹ̀ yìí, wà á ti mọ bó ṣe máa bá relate tó bá di ijọ́ mi. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó rọrùn fún wa díẹ̀ láti máa bá oríṣiríṣi àwọn ènìyàn ṣiṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣiṣẹ́. Ẹ̀yin tó sì jẹ́ pé irú iṣẹ́ tẹ̀yin ṣe yìí, ẹ bá kó obìnrin bí, ẹ bá kó èèyàn bí 10 lẹ̀, obìnrin ó jẹ́ bí méje kí ọkùnrin tó tó bí mẹ́ta.
In fact, Bẹ́ẹ̀ ni, kò sí irọ́ ńbẹ̀. Kò sí irọ́ ńbẹ̀. Kò sí irọ́ ńbẹ̀.
Èé, ó ga.
Kò sí irọ́ ńbẹ̀.
Ọlọ́run á kúkú máa ràn yín lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Ẹ̀ ń ṣe iṣẹ́, à ń po orin pọ̀. Ẹ̀ ń ṣe iṣẹ́ à ń bá àwọn èèyàn tó gbá tó àwo. Báwo lẹ ṣe ń kó gbogbo eléyìí pọ̀? Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń bá wọn lọ ra igbá, ẹ̀ ń bá wọn to musical instruments ní ṣọ́ọ̀ṣì. Báwo lẹ ṣe ń kó gbogbo ẹ̀ pọ̀ tí kì í ìkan kò sì dí kan lọ́wọ́?
Dí kan lọ́wọ́.
Ní ìṣẹ́jú àbọ̀, nítorí àsìkò mi ti sáré.
Ìwé oníwàásù ó ní pé ìgbà àti àkókò òun ni ohun gbogbo wà fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ó jẹ́ kó rọrùn fún wa láti máa mọ timing. Wípé ìgbà báì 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 báì. Tí ẹni yìí bá pè wá pé àwọn need nǹkan báì báì, A ti mọ̀ ìgbà tá a máa fún wọn.
Ìgbà tẹ́ fún wọn.
So tí a bá dẹ̀ ṣe, tá bá fẹ́ ṣe orin nínú studio náà ni, ìgbà náà ti wà. So in as much as tá bá ti lè plan gbogbo ẹ̀ papọ̀, a ní ní problem.
Papọ̀. Problem. Ẹyọ kan tí mo rí mú nínú yẹn náà ni pé kí èèyàn máa plan. Ẹni tó bá ti plan kò ní ní issue ní gbogbo iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí èèyàn bá ń ṣe, planning ó ṣe pàtàkì. Ẹ jẹ́ n bèrè eléyìí ká máa fi yẹn dágbére lórí ètò lónìí. Irúfẹ́ èèyàn wo ni Rocky T Production ò lè bá ṣiṣẹ́ ní ẹ lè ṣe orin fún?
Ah, irúfẹ́ èèyàn tí mi ò lè bá ṣe orin fún. Ah.
Bóyá ẹ má jẹ́ tí ẹ bá yín dá mi, ẹ má jẹ́ ń béèrè, ẹ má jẹ́ ń sún ìbéèrè òun síwájú.
Síwájú.
Irú èèyàn wo pé, à, èmi o, irú ẹni báyìí kò tẹ̀ máa wá sọ́dọ̀ mi. Rárá, rárá, nídìí iṣẹ́ orin ni o, kì í ṣe bóyá character o.
Nídìí iṣẹ́ orin. Okay, tó bá jẹ́ pé nídìí iṣẹ́ orin, màá ní wípé èèyàn tí kò bá tíì mọ purpose ẹ̀ nínú orin, because kò ń ṣe gbogbo ẹni tí ó ń kọrin lórin gbè.
Ọ̀rọ̀ rèé.
Bẹ́ẹ̀ ni. Mo ti sọ rí nígbà kan lórí Facebook mi, ó ti pẹ́ tí mo sọ wípé ẹlòmíì kò ń ṣe pé bóyá orin ni calling ẹ̀, ó máa ní nǹkan míì tó lè ṣe.
Tó lè ṣe.
Ju orin. So because so irúfẹ́ èèyàn báyẹn, kó má kàn dàbí ẹni pé bóyá tó bá wá sọ́dọ̀ wa, àwa kàn máa gba owó ẹ̀. A máa, tá bá ti gba owó ẹ̀, a máa ní pé, so but ó gbọdọ̀ ní purpose, ó gbọdọ̀ ní calling. Irúfẹ́ èèyàn báyẹn.
Àwọn èèyàn tí wọ́n ò tí mọ direction.
Tí wọ́n ò tí mọ Direction, wọ́n ò tí mọ direction, Wọ́n ò tí mọ.
tí Ọlọ́run pè wọ́n sí. Ẹ jẹ́ wá bèèrè eléyìí ká fi máa kásẹ̀ ètò tèmi ńlẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wò yín pé, ah, Rocky T Production, mo fẹ́ràn rẹ̀. Í máa ń ṣe orin fún Aunty Ọlá, í máa ń ṣe orin fún Tọ́pẹ́ Flourish, í máa ń ṣe orin fún Mr. Gbéra, í máa ń ṣe orin fún Esther Gbẹ́kẹ̀lé. Ṣé owó yín ò wọ́n jù?
Ah, okay. Kò kọjá àfaradà.
Kò kọjá àfaradà.
Kò kọjá àfaradà.
Ẹ jẹ́ á fi lẹ̀ bá wọn. Àlejò mi ní kò kọjá àfaradà. Ẹ jẹ́ wá ṣe báyìí, gbogbo yín tẹ fi ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bèèrè lọ́wọ́ Rocky T, tí wọ́n jẹ́ àlejò mi lórí ètò lénìí. Wọ́n á sọ gbogbo ibi tí ẹ ti lè bá wọn pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára, Facebook, Instagram, Twitter and YouTube. Wọ́n á sọ fún wa gbogbo ọ̀rọ̀ tó bá kù tẹ fẹ́ bá wọn sọ. Ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á rí ńbẹ̀. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé.
All right, ẹ ṣé. Ní orí Facebook, orúkọ mi ni Rocky T Tayo lórí Facebook. Tẹ bá ti search Rocky T Tayo, ẹ máa rí mi. Lórí Twitter, @RockyT1, that is @RockyTee1. Then lórí Instagram, @Rocky_T_production, that is RockyTee_production As PRODUCTION.
Production.
So anyone nínú gbogbo àwọn link yẹn, ẹ lè ẹ lè rí wa ńbẹ̀.
A rí Rocky T ńbẹ̀. Lórí YouTube ńkọ́, ẹ sì ní YouTube?
Lórí YouTube náà, lórí YouTube, tẹ bá ṣá ti search fún Rocky T, ẹ máa rí wa ńbẹ̀.
Rocky T, A rí yín ńbẹ̀. Gbogbo bí tí ẹ ti lè bá àlejò mi pàdé pátápátá, gbogbo ẹ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lénìí ẹ. Ó dá mi lójú pé ẹ tún jọ gbádùn àjọkó tèmi jẹ rush, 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 rush. A sì tún rí ẹ̀kọ́ kan tàbí méjì mú bí àlejò mi wọ́n ṣe ń jù sí wa ní wẹ́rẹ́wẹ́rẹ́ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò lénìí. Bí mo ti ń dágbére, ẹ mọ orúkọ tèmi ò tí ì yípadà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́. Ẹ ti mọ̀ pé another Àṣàkẹ́ is a counter. Tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi pàdé lórí gbogbo bí tí ẹ ti lè bá mi pàdé pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook, Instagram, YouTube, Twitter, @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí Instagram, ẹ subscribe lórí YouTube channel mi, ẹ follow mi lórí Facebook pàápàá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa mi náà lẹ máa rí ńbẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, a máa rí gbogbo èròǹgbà yín. Tẹ́ni bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó ṣe kíni kó gbogbo yín ṣán. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, bóyá lórí Kaftan TV Yorùbá ni tàbí Ọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo ẹ̀ náà ni màá rí ń bẹ̀. Bá ti wá ń dágbére léni, ẹ máa wà nínú àlàáfíà, ẹ máa gbé nínú ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ayálégbé yín àti àwọn aládùúgbò yín àti gbogbo àwọn ọ̀rẹ́ àti gbogbo ojúlùmọ̀. Ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀, ká wà ní ìṣọ̀kan, kò sí nǹkan tá à ń fi ìjà ṣe. Rọ́kítí, ẹ wá bá mi sọ fún àwọn aráalé pé eré àtayọ̀ náà ni a tún fi pàdé lọ́jọ́ mi.
Tó, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ire àti ayọ̀ òun ni a tún fi pàdé níjọ́ mi. Ẹ ṣeun.
Ó dàbọ̀. Bye bye.